Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí mo bá sọ̀rọ̀ ni. Ó wá sọ nípa abuse tí sister òun go through, pé kò dẹ̀ jẹ́ kóun mọ̀ until tí ọkọ sister òun yẹn wá fi iron jó ni òun tó mọ̀, pé òun ti máa ń ṣàkíyèsí pé she's not happy, pé but ó máa sọ pé kò sí nǹkan tó ṣe òun, pé kò ní sọ bẹ́ẹ̀ ni pé physical abuse, ó kàn máa sọ pé financial, pé òun struggle pẹ̀lú owó school, owó iṣẹ́, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So ó wá ní òun ò mọ nǹkan tóun lè ṣe nípa ọ̀rọ̀ yẹn, pé because now ó ti wà extreme sí pé bọ̀bọ́ yẹn ti wá fi iron jó lady yẹn sí, pé òun mọ nǹkan tóun lè ṣe. Mo wá ní kò sí nǹkan tó lè ṣe unless the àbúrò ẹ̀ tó bá ready láti face reality pé òun wà nínú abusive relationship. And ó common láàrin wa, mi ní sọ àwọn míì o, Yorùbá ni mí, màá sọ ó common láàrin àwa Yorùbá ká má máa sọ nípa ọkọ wa síta. Men tends to say things about their wife, but àwọn obìnrin a máa ń bò mọ́ra. Kì í ṣe gbogbo wa náà, but some of us, a máa ń bò mọ́ra. A ní lè sọ fún àwọn ẹ̀gbọ́n wa, a ní lè sọ fún àbúrò wa nǹkan tójú wa rí nílé ọkọ, a ní lè sọ fún cousins wa, a ní lè sọ fún nieces wa, a ní lè sọ fún àwọn òbí wa ńgbà míì, because maybe it's the culture pé gbogbo aṣọ kọ́ lèèyàn ń sá lóòrùn. So ẹlòmíì, ìyà yẹn ó máa jẹ́ títí tó yẹ pé Ọlọ́run ẹ̀kẹ́ mi ẹ̀ bọ́. Ẹlòmíì, tíjọ́ tẹ̀mí ẹ̀ bá bọ́ ló máa tó mọ̀ pé ọkọ ẹ̀ ń fìyà jẹ. Lọ́wọ́ rí singer kan tó kún gbà kan, máyẹ̀ tí ń ṣe, ó ti ń abuse ẹ̀ for a long time, but kò sọ síta. Àwọn church ẹ̀ náà máa ní kó má sọ síta, wọ́n ṣàn patch ẹ̀ òtijọ́ tí máyẹ̀ dẹ̀ bá lù pa finally. So sometimes you see somebody like a family member, wàá mọ̀ pé she's going through something, and ojú ti rí tó. Tó bá ní kẹ́lòmíì ṣe ìwé, tó bá ní kó kọ̀wé, wọ́n á ka ìwé yẹn kó tójú ẹ̀ ti rí. A lot of family members now, they are in their maybe 50s, 40s, 30s. Wọ́n máa ń rò pé tí àwọn bá sọ nǹkan tí ọkọ àwọn ń ṣe fún àwọn, especially ọkọ wọn, èèyàn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Mo wá throw it back sí èèyàn kan pé, what about if I tell you pé ọkọ mi abuse me, will it be funny to you? Ó wá nínú mo ní bó ṣe rí nìyẹn. Sometimes ẹ máa bo nǹkan tí kò necessary, ẹ máa bò mọ́ra. Ojú mà ti rí tó lẹ́ẹ̀kan sí. Some people have been to hell and back with their husband, with their spouse, especially àwọn ọkọ wa tó wá láti Nàìjíríà, because ọkọ lolórí aya, ẹlòmíì máa ń gbé sórí until tó bá dé ìlú yìí, awakening call á wá setting. A lot of time, tí o bá na ìyàwó ẹ, tí ìyàwó ẹ bá pariwo, neighbor ló máa bá pọlọ́pàá, ìyàwó ẹ pàápàá lè má pọlọ́pàá. And sometimes they will send you out of the house, they will put restraining order on you. Ẹlòmíì, ó máa tó stage yẹn kórè ẹ̀ tó pé. Èmi ò sọ pé kíyàn máa sọ̀rọ̀ ẹ̀ fún gbogbo ayé, but there should be somebody tó lè sọ̀rọ̀ ara ẹ̀ fún kó tó ṣèyàn léṣe sínú ilé. Then tó bá rò pé tó bá sọ máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, that means pé wọn náà tó bá sọ̀rọ̀ wọn fẹ́ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ìwọ kò sí nǹkan tó funny nínú pé tó bá sọ fún èèyàn pé ọkọ ẹ̀ abuse ẹ̀. Obìnrin náà máa abuse ọkọ ńgbà míì. There's nothing funny. Ó máa ṣòro fún mi sí kí niece mi kó confide in me pé ọkọ òun ṣe ó ń nà òun, kínú mi máa dùn. Ẹ jọ̀ọ́, kí ni ó ń dùn mí tó ń dùn nínú mi? Ọkọ ọmọ mi sọ fún mi pé ọkọ òun abuse òun, kínú mi máa dùn? Or cousins, ọ̀kẹ́ mi náà sọ fún ọ pé ọkọ mi abuse, kí ni wọ́n máa dùn? Ẹ tí wọ́n bá sọ fún pé ọkọ òyàn òun abuse ọ̀, tínú ẹ̀ dùn, òun fúnra ẹ̀ ní psychological problem.
Kò sí nǹkan tó funny bẹ́ẹ̀. A lot of people, wọ́n máa ń bo nǹkan tó necessary, wọ́n máa ń bò mọ́ra. Mo ti sọ síwájú, it's not necessary. There should be somebody. O lè máa portray bí bàbá mi á ní ẹ̀ portray ilé king or something like that. Ike ó máa later jò náà ni, ó máa wó dànù. Ọkọ ẹ̀ náà ẹ̀ sìn, ó wà promiscuous pẹ̀lú ẹjọ́ tó bá kó àrùn wá bẹ́ẹ̀. Àrùn míì dẹ̀ wà kò wà curable. Ìjọ yẹn orí Olúwa pé ẹlòmíì, ọkọ ẹ̀ máa nà báyìí, ó máa fi rouge bo ọbẹ̀ ni. Tó bá lò fi ẹnu gbá table, ẹni méjì ò ń pàdánù rọ́. Ìwọ ẹ tó ń parọ́ fún yẹn, ó lè má mọ̀, but ìwọ tó ń parọ́ mọ̀ lọ́kàn rẹ pé irọ́ ló ń pa. Ẹ má jẹ́ ká máa bo nǹkan burúkú mọ́ra. Kò sí ẹni tó máa wà ní marriage tó máa sọ pé ọkọ òun is 100% perfect. No, there's no perfect marriage. But the only thing that is not good about marriage ni pé physical abuse kò dáa, emotional abuse kò dáa, sexual abuse kò dáa, financial abuse kò dáa. Kò dáa kí ọkùnrin máa fìyà jẹ ìyàwó ẹ̀, because ìwọ náà bímọ, ò ní fẹ́ kí wọ́n fìyà jẹ ọmọ ẹ̀ níjọ́ iwájú. But mo kàn máa ń wọ àwọn ẹlòmíì ni, they going through hell, they be smiling. But the only thing tí mo kàn mọ̀ ni pé you can't take fancy for anybody's headache. The only thing tó lè ṣe ni pé you keep them in your prayers until they are ready to tell you what tó ń ṣẹlẹ̀. Mind your own business ni. But if you tell me pé something, èmi náà sọ nǹkan tó ju tèmi náà ti rí. Kò sí perfect marriage láyé yìí. Olúkálùkù àmọ́ bá ṣe ń ṣe. The only thing pé at this age of my life, of some people's life tó wà ní age group wa, kò yẹ kọ́kọ́ wọn máa nà wọ́n sí, kò yẹ kọ́kọ́ wọn máa fìyà jẹ wọ́n. Ó yẹ kọ́kùnrin ti ní maturity pé ohun ẹlẹgẹ́ lobìnrin, ẹyin lobìnrin, tó bá jábọ́lẹ̀, o ò lè fi dín rice mọ́. Ẹyin tútù ni mo mean o. So for you that in abusive marriage, seek help. Kọkùnrin kan kó tó nù ẹ́ pa sílé. Have somebody that you talk to. It might be your mom. Ó lè jẹ́ ẹlòmíì ò kì í sọ̀rọ̀ pẹ̀lú àbí, but it might be your mom, it might be your siblings, but tell somebody. Má máa bo nǹkan tó ṣe é bò, má máa bò mọ́ra, because wọ́n kàn máa lùyàn pa sílé ńjọ́ kan ni, ọkọ damage organs yàn. Ẹlòmíì ti nà ìyàwó ẹ̀ títí sì kò fetí yẹn gbọ́rọ̀ mọ́. Ẹlòmíì á nà ìyàwó ẹ̀ tó jẹ́ pé á nà títí á miscarry, á ní miscarriage. Ṣó yẹ kó le tó tó yẹn? Marriage kò gbọdọ̀ jẹ́ do or die affair. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn rárá. Ó yẹ ká gbọ́ra wa yé, ó yẹ ká respect ara wa, mutual respect, ká communicate. But this is an advice for some people that are in abusive marriage. Tẹ́ ń bòbò kò bò mọ́ra, have somebody that you talk to kó tó ṣe é léṣe sílé. Oníkà àbí oníkùn ló mọ̀ọ́kà. Ẹlòmíì ebi ń pa, tó bá dé ta bẹ́ẹ̀ yóò máa sọ ni òun ṣẹ̀ jẹ caviar tán ni, òun ṣẹ̀ mu champagne tán ni. Ọkọ mi ó ṣe báyìí fún mi. Ọkọ tó ò gbélé, bóyá one week ló ti rí ọkọ yìí gbẹ̀yìn. Àwọn ọkọ mi ẹ ó lọ sí kinní kan, ó ti ra jewelry wá fún mi. Ta ló ń tàn? Ó ń tàn rẹ. But so to anybody, nǹkan tó sì ń bẹ̀, wọ́n máa sọ pé ó wà ń bẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa. It's just an advice, because I notice some people that they are not happy, they are younger, they are family members, but it's difficult for them to tell other people what they are going through, with the hope pé wọ́n máa fi yín ṣe yẹ̀yẹ́. Ẹni tó bá fi èèyàn tí wọ́n fìyà jẹ tó fi ń ṣe yẹ̀yẹ́, orí onítọ̀hún yẹn burú ni. Kò sí nǹkan tó funny níbẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. But you have somebody that you talk to. It might be one person that you talk to kó tó lùyàn pa sílé.
Ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ lónìí o. Àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out ire.